Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ gbẹ̀mí mi là, ẹ má jẹ́ n kú báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín nì. Ẹ jọ̀ọ́, ẹ gbẹ̀mí mi là, ẹ má jẹ́ n kú báyìí o. Ibi tí mò ń gbé yìí, àìríjẹ, àìrímu, òun ló fàìsàn sí mi ní ara. Ibi tí mò ń gbé yìí, nínú ìrà tí mò ń gbé, nínú ìgbẹ́ tí mò ń gbé yìí, òun ló kó àìsàn yẹn sí mi ní ara. Táìsàn ò lọ, tá a ṣe ṣe ṣe, táìsàn ò lọ, tí mo wà nínú ilé síbẹ̀síbẹ̀, kò dẹ̀ sí jíjẹ, kò sí mímu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀, ibi tí mo ti ń kó yẹ̀pẹ̀ ní lébi títì ní sẹ́mẹ̀ẹ̀sì, ibẹ̀ lọ mọ́ṣíìnì tí wàá bá mi tó jáàmù mi lẹ́sẹ̀. Mi lè rí gan, ọ̀ní ẹlẹ́ni ló gbé mi dìde tó gbé mi wálé. Àtìgbà yẹn kọ́dà ibi tí aṣọ mi lélẹ̀ tí mò ń lò, wọ́n dẹ̀ jẹ mí lówó, wọ́n dẹ̀ san owó yẹn fún mi. Àtijọ́ náà mo ti ń sọ́fà nínú ilé. Ọmọkùnrin kan tó kù tó ń tọ́jú mi, tó wà nílùú òyìnbó, wọ́n ti lé padà wá sí Nàìjíríà, òun ló dẹ̀ ń tọ́jú mi.
Ìyá tó bí mi lélẹ̀, ẹ̀dákẹ́dá tó bá fi ìyá ẹ̀ ṣeré lórí ilé ayé, Ànábì sallallahu alaihi wasallam sọ pé ó máa wọ náà ni. Ìbá gbóúnjẹ sẹ́nu lálẹ́, ìbá fẹ́ sùn, tí bá rántí bó ṣe ń live, bó ṣe ń rìn nira, ọkàn mi ò lè balẹ̀, inú mi ò lè dùn, mi ò lè jẹun. Báṣọ yẹn máa ṣe lọ, ìbànújẹ́, báṣọ yẹn ṣe máa lọ ní ìbànújẹ́ tèmi mo ṣe wá. Tó máa ní good environment, ẹ wo ibi tó ń gbé, ibi tó ń gbé gan lásán, ẹ wo ibi tó ọmọ ẹ̀dá ènìyàn ń gbé. Ibi tí mo dé sí ní Europe mò ń gbé, Spain mò ń gbé, Spain. Nítorí tí wọ́n ní Spain ni mò ń gbé. Mo mú ship ń bí nítorí kọ́ má lè jẹ́, nítorí mo mọ̀ pé mi nìkan ló ń wojú. Mo mú ship kó láti bí i ni. Kò sí passport, kò sí nǹkan kan, kò sí visa, nítorí tí náà ni. Ship gbé mi lọ sí Holland. Holland láwọn ò fẹ́ mi. Wọ́n lé mi jáde. Mo tún wọ France. France náà ni mo ní paper. Mo wọ Germany, Germany náà ní paper. Spain ló gbà mí. Almost 2 years tí n wà Spain, mo ń fún ránṣẹ́ sí wọn, wọ́n ń jẹun bó ṣe wù wọ́n, wọ́n ń gbádùn bó ṣe wù wọ́n. Mi ò gbọ́ complain àìsàn kankan láti gbà. Ẹni tó gbà mí sílé Spain, ó ní kí n bóun gba paper, kí n bóun gba envelope dání pọ̀ mọ́ láti post office kí n fi sínú ilé fún un. Envelope mo bá gbà tó kó bá mi, tó jẹ́ káwọn náà wà nínú ìyà báyìí. Nígbà tí mo bá gba envelope tí mo fi sínú ilé, àwọn ọlọ́pàá kan lẹ̀kùn. Àwọn Spanish police tí ń ṣílẹ̀kùn jẹ́ police. Wọ́n ní envelope tí ń gbà sí kí n mo jáde, mo jáde, mo ní lẹ́tà ní ọ̀rẹ́ mi ló ní bọ́ǹ gbà. Wọ́n ní drug ni mi mo ní. Ó ṣe gbé mi dẹ́wọ̀n nìyẹn. Látẹ̀wọ̀n mo lò 3 years. 3 years wọ́n ṣe deport mi. Nígbà tó ń deport mi wá inú ilé tí mo dé sí ni, torí ìyá tó bí mi ni, ṣé wàá fi ìyá mi lẹ̀ ni? Ẹ wo bí téèyàn ń sùn. Èèyàn máa sùn bí káìsàn máa ṣe ni. Ibi tí mò ń bá wọn sùn ni, ìgbà tí ibà fẹ́ pa mí, ibà fẹ́ pa mí, mo sá jáde. Tí mo ń sùn ọ̀dọ̀ pàdé mi kan ní baálẹ̀. Ṣé ibi tí màá gbé wọn wá nìyẹn ni? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo ẹni tọ́lọ́run bá fún lọ́lá, tọ́lọ́run fún lágbára, ẹ ṣàánú mi, ẹ bá ṣàánú wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ yín ni. Kò sí ẹni tó wù kí ìyà jẹ ìyá ẹ̀. Ìyá tó bí mi wáyé ni, ó ṣe máa máa jìyà tó ní mi á máa dùn. Agbára mi ti pin ní mi ò yọlé. Ìgbà tó deport mi wá láti Spain, mo tún wáṣẹ́. Mo ṣiṣẹ́ ń bákú company. Nígbà tí virus COVID-19 bẹ̀rẹ̀, náà retrench gbogbo àwa. Náà retrench wa padà. Ibi tó ń gbé gangan, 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 ó wù mí kí n rá láàánú tó máa ṣàánú mi. Mo bá mú wọn kúrò níbí. Ibi gangan ń cause àìsàn tó ń ṣe wọ́n yẹn. Ẹ wá wo ibi tí èèyàn ń gbé, ẹ wá wo ibi tó ti ń wẹ̀. Èèyàn ṣe máa máa gbé bí tí ò lè sí. Ẹ wo ibi tó ti ń wẹ̀. Ẹ wo ibi tó ti ń wẹ̀, ẹ wá wò. Ẹ wá wò, ẹ wá wò, ẹ tún gbé. Ẹ wo Tí ń wẹ̀, tó ti ń wẹ̀, tó ti ń dáná. Bàbá rẹ̀ fọbọ́, yẹ kí mo máa fọbọ́ bí tí ó ti kókó lára. Ọlọ́run bá pè tí wà níyà, gbogbo ojú tó bá wò wá. Ìyá táwọn èèyàn ń jẹ́ fi ti pọ̀ jù. Ṣebí ìyá tèmi lèmi lè pírẹsẹ̀ntì nígbà táìsàn jẹ́ gbádùn. Àwọn tó lè pírẹsẹ̀ntì tí wọ́n ń kọ́. Wallahi ta'ala summa billah. Àwọn èèyàn jẹ́ ìyá, people are really suffering in this country. This is my mother. He's having a sickness. He has been sick for some years. No treatment, no backup, no assistance from anywhere, no government assistance, no family assistance. And I don't want to go into any evil acts. Ẹ wo, ẹ pa kí ni òtítọ́ ètò ẹ̀kọ́ ẹ̀kọ́. Kí o gbọ́ ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé wọn kúrò níbí. Wọ́n tán bá kúrò ní environment àìsàn yìí, mo mọ̀ pé ṣàlà á níyànjú. Environment gan kàn sí àìsàn yìí. Ibẹ̀ yín ni. Èyí mi náà nídìí iṣẹ́ mi gan, mo nídìí ìrànlọ́wọ́. Kò síṣẹ́ lọ́wọ́ tèmi gangan gangan gangan. Báyìí pé iṣẹ́ wà lọ́wọ́ tèmi, èmi ní bá máa take care wọn. Mo ṣe máa bẹ̀rẹ̀ àánú fún ìyá mi nígbà tí mo jọ́kùnrin. Ìlú lórí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá ń ṣàánú wọn. Account number tẹ́ máa fi tẹ́ tó bá tẹ́ tọ́nà bá ràn lọ́wọ́ tó bá fẹ́ ṣàánú wọn, 0230445584, GT Bank, 0230445584, GT Bank, Ahmed Ojo Fadayini, Ahmed Ojo Fadayini. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ through phone mi, pé ẹ lè fẹ́ bá wọn sọ̀rọ̀, lè fẹ́ bá wọn máa sọ̀rọ̀ through phone mi, 09019121853, 09019121853. Mo dúpẹ́ fún lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀. Gbogbo tí wọ́n fún wọn tán send sí wọn, 120,000 ni. Inú ẹ̀ náà la ti ń treat wọn, láti lọ ń ka oògùn fún wọn, náà la ti ń ro oúnjẹ fún wọn. Wọ́n yìí ò tó nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wọn ṣàánú wọn. Kán tẹ̀ kó lẹ́ environment tán wá ẹ̀. Gbẹ̀dákẹ́dá tó bá wá ṣàánú wọn, ọba tó ní sọ́run méjèèjì àtilẹ̀ méjèèjì, wọ́n máa ṣàánú yìí tẹ́ máa fi kú ni. Ẹ̀yin lè kọ́kọ́ tọmọtọmọ yín, wọ́n máa ṣàánú yìí tẹ́ máa fi kú ni. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti ń ṣíjú àánú wò wọ́n, tó ń ṣíjú àánú wò mí, a máa rí àánú gbà tó máa fi kú ni. Kò ń ṣe ayé ilé kan, á rí àánú gbà nù sàárè tó bá ti kú, á rí àánú gbà ọjọ́ gbé ìyàlẹ̀ kíámọ̀, a máa rí àánú Ọlọ́run tó máa fi jáde láyé ni. Ọlọ́run á gbàdúrà ọgbọ̀n yín. Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ gbẹ̀mí mi là, ẹ má jẹ́ n kú báyìí. Mi ní ara ibi tí mò ń gbé yìí, nínú rà tí mò ń gbé, nínú ìgbẹ́ tí mò ń gbé yìí, òun ló kó àìsàn yẹn sí mi ní ara. Táìsàn ò lọ, tá a ṣe ṣe ṣe, táìsàn ò lọ, tí mo wà nínú ilé síbẹ̀síbẹ̀, kò dẹ̀ sí jíjẹ, kò sí mímu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi.